Ọmọ káàárọ̀ a ò jíire bí? Àwọn wo ló fẹ́ bá wa sí àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ Mádé ọmọ Àtìbà? Àwọn wo ló fẹ́ sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́? Àwọn wo ló mọ ibi tí wọ́n ti lè bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ tá a wọlé sí wọn ní ọ̀blọ̀gátà, tí ọ̀rọ̀ ayé wọn ju bó ṣe yé wọn lọ? Because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kán gbé mu, wọ́n ti gbé parí o. Àwọn nǹkan tí kò yé yín pọ̀ gan o. Ọ̀tẹ̀tẹ̀ yàn láàyò tẹ like, ó ti rúbọ yín lójú, kò jẹ́ kẹ́ ẹ rí gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ rí. Ó ti di etí, kò jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ gbọ́. Kí ló dé? Gbogbo ọmọ káàárọ̀ òjíire, wọn ní kẹ́yìn ọmọ Ọ̀yọ́, kẹ́ jẹ́ kógun omi, kẹ́ jẹ́ kógun ó sinmi. Ẹni rọ ẹ lóògùn yẹn gangan lẹ fẹ́ jà. Àní tó bá jẹ́ tológun dé, ṣebí ìran Fúlàní àwọn ni wọ́n pa kúkúrú tó ń pa gúngùn ní the whole of Nigeria. Àìmọye lọ́dọ̀ yín lókè ògùn bẹ́ẹ̀ tí wọ́n ti fẹ́ pa tán. Ó yẹ bá wa lọ fi ogun pàdé ogun wọn bẹ́ẹ̀. Ẹlẹ́yìn ò jẹ́ ogun Fúlàní o. Àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ Mádé ọmọ Àtìbà, wọ́n láwọn ò bá Fúlàní jagun. Wọ́n nítorí pé family wọn ni wọ́n, lẹ́bí ni wọ́n. Wọ́n ní àwa ọmọ káàárọ̀ òjíire bí, àwa lọ̀tá wọn, àwọn làwọn fẹ́ pàdé àpòpọ̀ mọ́mọ́ Fúlàní láti kọjú ìjà sáwọn ọmọ káàárọ̀ òjíire bí. Ẹ ò lè jẹ. Ṣé ẹ lè jẹ ni? Ẹ lè jẹ. Kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà. Ẹ ti tọ́rọ́rọ́ nírú ohun tí kò yẹ ká ẹ jí dìde, ẹ ti jí dìde. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú nípa àlàyé mi, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Nínú àwọn ọmọ ọba ni mo ní ẹ̀ wọ́n láti dìde ń pariwo pé Olúbàdàn níjẹ, Olúbàdàn níjẹ tí ẹ yé wàláhì yóò rọrùn bí wọ́n láti ní tí ó fojú yín kan bàdàn ìtọ́ wa kábílà pé bọ̀dá ò nílò nǹkan ká bí bọ̀dá gọ̀dé bọ̀dá sí ibi wọ́n gbọ̀ tí wọ́n ní làákàyè dé. Ṣé Ọ̀yọ́ mọ̀kò tí wọ́n mọ̀ ta sí ìtọ́ yẹn wọ́n mójútó, bọ̀dá ò mójútó. Lẹ́yìn àṣàǹkẹ́ òun lọ́pẹ́ lórí àpèrè ọba ń bàdàn kì í sẹ́ni tó bí tiẹ̀. Àwọn yòókù ọdún 3 àti péré ti ọjọ́ ni wọ́n fi jọba tán fi kángára wọn lòdì ọ̀run. Èyí tó yẹ kí bọ̀dá wọn pé bóun ó sì lọ́dún mẹ́ bóun ó sì fẹ́ bí ti ọdún 3 àwọn kọjá tó mo fi tó mo tiẹ̀ bọ̀dá òun lórí pé bóun ó sì bí ti ọdún 3 lẹ́yìn náà fẹ́ lù bọ̀dá ọdún 3 bóun lẹ́sẹ̀ fẹ́ bí tiẹ̀ kọjá ẹ̀rí yìí nǹkan mọ́ sáré lẹ́sẹ̀ bí tiẹ̀ kọjá. Ọ̀yọ́ ni ẹ mọ́ ta sí alẹ́ gbọ̀ bọ̀dá rárá sí ẹ gọ̀.
Ẹ má dá mi dúró, ẹ má dá mi dúró, kádàrá mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró,
ẹ má dá mi dúró, kádàrá mi ò ṣe dá dúró, ẹ má dá mi dúró. Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé? Èṣe tọ́ta mi fi pọ̀ tán dìde ogun. Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé?
Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé?
Èṣe tọ́ta mi fi pọ̀ tán dìde ogun.
Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé?
Ẹ̀rí ọlọ́lá, kí ló dé o? Ajára kábí, kí ló dé o? Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé? Èṣe tọ́ta mi fi pọ̀ tán dìde ogun. Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé?
Èṣe tọ́ta mi fi pọ̀ Èṣe tọ́ta mi fi pọ̀ tán dìde ogun.
ganan, kí ló dé?
Èṣe tọ́ta mi fi pọ̀ ganan, kí ló dé?
Bá a sọ ẹ̀ẹ́dẹ́gbà o. Káfẹ́ níyàn, káfẹ́ níyàn, káfẹ́ níyàn jẹ́lé mọ́mù kó tún wádùn sẹ́ríkì. Bá mi Aláàfin Ọ̀wọ́adé kò ní bẹ́ẹ̀ ní bọ̀lá lọ́dọ̀ tèmi tí máa gbé yín, tí máa fi yín kẹ́. Bá mi Ọ̀nìrìṣà Ọ̀jájá Ògúnwùsì, bá mi Ọ̀nìrìṣà lọ́dọ̀ tèmi dára kò ní bẹ́ẹ̀ ní bọ̀lá tí mo máa fi yín kẹ́. Bá mi Aláàfin Ọ̀wọ́adé, ìtẹ̀síwájú ilẹ̀ mi, ilẹ̀ wa, ìran wa, àwọn èèyàn wa, òun lèmi dára yàn láàyò. Èmi wà neutral, ṣùgbọ́n bí nǹkan bá ṣe ń lọ, a máa dá sí i. Tẹ́ bá gbọ́ èdè tí bàbá yìí sọ, the same yìí sometimes ago ló release video tó ní wọ́n á tán ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n á tán lọ sójú ogun. Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ogun wọn, wọ́n bá ti tàn débẹ̀, wọ́n á wá ba ogun yẹn jẹ́. Mo fẹ́ kẹ́ máa dé o. The same man yìí náà, òun náà ló tún sọ̀rọ̀ sí bàbá Ládọjà. Bẹ́ẹ̀ bá máa kú ní kẹ́ ẹ kú pẹlẹbẹ. Ohun tí bàbá Ládọjà máa ṣe náà ti ṣe yẹn. Ìpọ̀nrípọ̀n gbá 1 billion yín. Ẹ ti gbàgbé wípé bàbá Ládọjà lọ́kọ ìyá yín, ó tó yín mú. Wọ́n fìgbà kan jẹ senator kan tó di gómìnà. From gómìnà, wọ́n tún wá di Olúbàdàn báyìí. Lẹ wá ní kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ ńlá ibẹ̀ nìkan kọ́ là ń lọ. À ń sọ fún yín kẹ́ jẹ́ kó gun omi ẹlẹ́ẹ̀fẹ́ lógun yẹn lẹ́fẹ́. Àwa ti mọ̀ wípé gbogbo yín tẹ wà lọ́yọ̀ọ́ ńbẹ̀ yẹn, ẹ jẹ́ full blooded Yorùbá bíi titi wa báyìí. Apá kan ẹ̀fọ́, apá kan osùn nìyín. Fúlàní lápá kan, Yorùbá lápá kejì nìyín, àdàmọ̀dì nìyín. Ó ní gbogbo ọ̀rọ̀ yín ṣe ń lọ lódìlódì. Right up tí wọ́n send sí mẹ́jẹ sáré débẹ̀. Aside from Oyo people and Rasheed Olúwo, Whose Fulani blood runs in his vein, there is no state across Yoruba land that accepts Aláàfin as supreme head of Yoruba race. Ohun tí ẹni yìí kọ níbí ni wípé yàtọ̀ fún Ọ̀yọ́ people àti Rasheed Ìwó tí ẹ̀jẹ̀ Fúlàní ti mix pẹ̀lú ẹ̀jẹ̀, kò tún sí ọba kankan nílẹ̀ káàárọ̀ òjìire tó gba Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba ilẹ̀ káàárọ̀ òjìire. Ẹni sọ, ó ní in Ogun, no king accept Aláàfin as supreme head of Yoruba race. In Ọ̀ṣun, aside from Rasheed Olúwo, no king accept Aláàfin as supreme head of Yoruba race. In Ondo, no king accept Aláàfin as supreme head of Yoruba race. In Ekiti, no king accept Aláàfin as supreme head of Yoruba race. In Èkó, Lasgidi Tiatia, wọ́n ní no king accept Aláàfin as supreme head of Yoruba race. As a matter of fact, àwọn tí Lagos àti ẹ̀tí láwọn ò bá yín ṣe from a long time ago. That is why 90 wọ́n ní in Èkó, no king accept Aláàfin as supreme head of Yoruba race except kings in Oyo State, most especially in Oke-Ogun, who have Fulani blood running in their veins and who are mixed blooded Yoruba race. Ohun tí ẹni ń jẹ́ kó yé wa ni wípé yàtọ̀ fún èèyàn ọmọ Ọ̀yọ́ àti Rasheed Ìwó tá a fi dúró níwò, kò tún sí ọba aládé kankan àbí area kankan tó ń jẹ́ káàárọ̀ òjíire tí ó accept Aláàfin, ipò Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba àbí olórí ọba ilẹ̀ Yorùbá. Ògùn ò accept, kò accept Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba. Ọ̀ṣun ò accept Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba. Oǹdó ò gba Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba. Èkìtì ò gba Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba. Wọ́n ní Èkó, Lagos State ò gba Aláàfin gẹ́gẹ́ bí olórí ọba. In Èkó, no king accept Aláàfin as supreme head of Yorùbá. Wọ́n wá continue, wọ́n ní yàtọ̀ fún Ọ̀yọ́ State, most especially ní Òkè Ògùn, ní ibi tí ó jẹ́ wípé Fúlàní, ẹ̀jẹ̀ Fúlàní ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Gbogbo àwọn tẹ́ rí ń bẹ̀ yẹn, wọn ò ń ṣe full time ilẹ̀ káàárọ̀ òjíire. Apá kan ẹfun, apá kan osùn, Fúlàní lápá kan, Yorùbá lápá kan. Ìdí nìyẹn tó ṣe loyal sí Fúlàní. As a matter of fact, ó dẹ̀ pé Fúlàní gan ti gbàgbé yẹn. Ẹni continue, ó ní that is why 95% of the people supporting Aláàfin are Fulanis and Yorubas who has mixed up with Fulanis. Ẹni ń jẹ́ kó yé wa pé majority, 95% àwọn tó ń support Aláàfin Ọ̀wádé ẹ, wọ́n ní they are made up of Fúlàní lápá kan, Yorùbá lápá kan. Ẹ̀jẹ̀ wọn ti mix, they are not pure káàárọ̀ òjíire. Okay. How can you be claiming supreme head of Yoruba race and anytime Brazil want to invite number one Yoruba king, they will invite Ooni of Ife? Why not Alaafin if truly is the supreme head of Yoruba race? Why most of the recognition goes to Ooni as number one king of entire Yoruba race? Why not Alaafin? The only people that recognize Alaafin as number one Yoruba king is the British colonialist, and it is just because of òwò ẹrú. Ìdí ni wípé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀wọ́adé bẹ́ ṣe sọ wípé àwọn Bìrìtìkó, àwọn ni wọ́n fi àṣẹ sí yín lẹ́nu gẹ́gẹ́ bí olórí ọba ilẹ̀ káàárọ̀ òjìrè, nítorí wípé ẹ̀ Aláàfin ìgbà náà, àwọn ni wọ́n jẹ́ olórí olówó ẹrú. Àwọn ni wọ́n ń ta òwò náà, mú òwò ẹrú tó mú ní tìkankan, tó ń ta gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè fún ẹrú. Customer dáadáa ni wọ́n jẹ́ nígbà yẹn fún àwọn Bìrìtìkó. Òun ni wọ́n ṣe nǹkan tí wọ́n kọ síbí nìyẹn. Don't come for me, nǹkan kọ síbí ni. And that is the criminal recognizing criminal. Oh. You can't be selling your people with the help of Fulanis as slaves to the British and expect your so-called people to accept you as their number one royal father. It is not possible. Mo gbé. Ẹni tó kọ kínní, wàhálà yín fẹ́ pọ̀ díẹ̀ o. Ó ní nítorí ìdí tí àwọn British tó fi recognize Aláàfin, tó fi make yín bàbá Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀yin lẹ pàtàn débẹ̀ o, tó fi make yín, táwọn British sọ pé ẹ̀yin ni olórí ọba nílẹ̀ Yorùbá, òun ni wípé ẹ̀yin lẹ pàdé àpòpọ̀ mọ́ àwọn Fúlàní, tó já sí wípé ẹ̀yin àti Fúlàní lọ́yọ̀ọ́, customer dáadáa ni yín tipẹ́tipẹ́, lẹ̀ ń ta ìran ọmọ káàárọ̀ òjíire lẹ́rú sí oko ẹrú. Báwo lẹ ṣe wá expect wípé àwa tẹ́ ẹ tà lóko ẹrú dànù, àwa gbà yín gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ti kọ́ síbí, àwa máa sọ wípé ẹ̀yin yẹn ló kàn tá a fẹ́ fi ṣe olórí gbogbo àwọn ọba wa? Ṣó possible? Ráláì ká má rí ni Paul wí.
Àwọn tó jẹ́ onímọ̀ òfin tó sọ pé nǹkan tí Sunday ṣe, ó tako fundamental human rights, àwọn náà ni ó yẹ kó sọ fún wa wípé ẹni tó pa Fábọ́rọ̀dé, nǹkan tó ṣe, ṣé kò tako fundamental human rights? Ẹni tó pa ọkọ lóyún, ṣé kò, ẹni tó pa tí wọ́n mú, ṣé kò tako fundamental human rights? Ẹni tó lọ wọ oko olóko, tó destroy gbogbo oko tẹ̀yàn ti ní, àwọn aráàlú òkè, oko tó lọ bí ₦4 million, gbogbo ìgbésí ayé ẹ̀ tó destroy, tó fi màálù jẹ́, ṣé kò tako fundamental human rights? Ẹni tó ti àwọn tó ti pa nothing less than láàrin bíi ọdún 6 ń sìn ní Òkè Ògùn àti Ìbàràpá nìkan, àwọn tó ti pa tí record ẹ̀ fẹ́ wọ 70 ní gbogbo àwọn ìlú wọ̀nyẹn. So àwọn tó ń ṣe ìwà àbàjẹ́ tí agbófinró ò mú wọn, tí wọ́n fi wọ́n jófin, iṣẹ́ agbófinró ni pé ẹni tó bá lòdì sófin, kán mú wọn, kán fi rófin tó kán fi jófin. Tẹ́ ẹ̀ bá fi wọ́n jófin, àwọn olóyìnbó máa ń sọ pé self defence is one of the important law in heaven. And even self defence, tó bá dọ̀dọ̀ ọlọ́pàá, tó bá ní nígbà tó lè fẹ́ wá ká ẹ mọ́ o, láti fi nǹkan tó ní kó fi bọ́ olè jà, self defence ni. Tí criminal bá fẹ́ ká ẹ mú pé self defence tó ṣe ló fi bá jà, lẹ́bàá rẹ́jẹ̀ lára ẹ̀ báyìí, òun ló wá ká mi mọ́lé. Self defence is one of the important law in heaven. And nǹkan tí Sunday Igboho ṣe, kì í ṣe òun ló ṣe o. Àwọn aráàlú ṣẹ́ mọ̀ pàdúgbò ẹ̀ nìyẹn, torí gbogbo ẹ̀yọ́ bá ń pariwo, wọ́n pariwo, wọ́n pariwo, wọ́n mọ̀ pé àdúgbò Sunday Igboho nìyẹn. Ọmọ òkè wo, ọmọ Ìgbòho, Ìgbòho Òkè Ògùn ló wà. Òkè Ògùn àti Ìbàràpá, ìkan náà ni wọ́n. So wọ́n dẹ̀ mọ̀ pé ó ní capacity láti defend wọn. Òun náà fi pè é pé kó wá bá Sẹ́ríkì Fúlàní sọ̀rọ̀. Mo mọ nǹkan táwọn èèyàn sọ pé kò bá má lọ sí ibi tó lọ ìbọn tí nǹkan tó wá yìí tiẹ̀, ọmọ Sẹ́ríkì Fúlàní wá bẹ̀ sí ń lérí, ó bẹ̀ sí ń sọ̀rọ̀, gbogbo wọn bẹ̀ sí ń fún ibi tó wá trigger kìíní yẹn nìyẹn.
Tẹ́ bá gbọ́ àlàyé tí Ìbà Gani Adams ṣe mẹ́yìn, ẹ rí wípé oore ní ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣe ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ló dé tí àwọn ọmọ Ọ̀yọ́ wá dìde ogun tẹpa náà tẹ̀pọ̀ láti iye ọdún tí Chief Ìgbòho ti sọ wípé tí Fúlàní tí wọn bá lè ní lè gbé pẹ̀lú ìfẹ́ àti àlàáfíà pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá, kí wọ́n fi ilẹ̀ wa sílẹ̀? Àtìgbà náà lẹ́yìn ọmọ Ọ̀yọ́ ti dìde ọ̀tẹ̀ mọ́ ọmọ Adéyẹmọ. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ̀ẹ̀kan notice ní àsìkò ọ̀rọ̀ ń tó, nítorí Chief Ìgbòho ó sọ fún àwọn Fúlàní kó má pa ọmọ káàárọ̀ òjíire mọ́. Òun làwọn ọmọ Ọ̀yọ́ wọn ò rò wípé wọ́n jọjọ́ ọmọ Ọ̀yọ́ ni. Òun ni wọ́n ṣe dìde ọ̀tẹ̀. Látọdún náà ni wọ́n ti di ọ̀tẹ̀ mọ́ ọmọ Adéyẹmọ. Tẹ́ ẹ bá wo gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, kò sí area kankan, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ògùn, Lagos, everybody ló ń fìfẹ́ hàn sọmọ Adéyẹmọ. Àwa là ń gbé báyìí tara lè ràǹdẹ̀. Ìgbà tí bàbá yẹn wà ní ìdààmú, àwọn Ọ̀yọ́ ẹ̀ náà ni wọn ò fẹ́ kó bọ́m̀bẹ̀, kó kú síbẹ̀. Ṣe bẹ́ẹ̀ fẹ́ na etí ara yín gbọ́ pé wọ́n ní kí àwọn ọba kí wọ́n sign fún freedom ẹ̀? Àwọn ọba Ọ̀yọ́ State, èèmélòó nu yín ló sign? Gbogbo ọba tó kù yàtọ̀ fún ilẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn náà bọ́wọ́ lùwẹ̀. Mélòó nu yín lọ́yọ̀ọ́? Ká ẹ lè máa mọ hatred yẹn. Ọmọdé yẹmọ, orí ti kó yín yọ. Ohun tí Ọlọ́run dá yín fún wá ṣe nílé ayé lè ń ṣe. Bẹ́ẹ̀ ni bí ọmọ Ọ̀yọ́ bá gbógun tì yín jù bẹ́ẹ̀ lọ, wọn ò lè jẹ́, torí pé Ọlọ́run ò fi okùn ẹ̀mí yín lé wọn lọ́wọ́. Ṣí Sunday Adéyẹmọ, tẹ́ bá rí fídíò yẹn, bá mi pín dọ́dọ̀ wọn. Bá mi, anytime tẹ́ bá lọ Nàìjíríà, tẹ́ bá ti lọ sí Ọ̀yọ́ State, ẹ máa rìn tìfúnra tìfúnra. Ṣe bẹ́ẹ̀ rí fídíò tí bàbá tó ń bú bàbá Ládọjà náà sọ, tó ní pé àwọn ọmọ ṣọ́ọ̀ṣì pàwọ́ ògùn yín, wọ́n á tọ̀ yín lọ jagun, wọ́n á bó ògùn jẹ́ ń bẹ̀? Ṣe ti rí wọn, the colour they are made of, àtọkùnrin àtobìnrin wọn? That is how they are. Àwọn tí wọ́n mú aṣọ ara wọn tó mú tó fà á ya, tó mú rọ̀fọ̀rọ̀fọ̀, tó ń pò mọ́ fún rọ̀fọ̀rọ̀fọ̀, tó bá ráṣọ aláṣọ, kílẹ̀ rẹ̀ pọ́n máa ṣe sí nígbà tọmọ jẹ́ ọmọ ògo yín tó ń gbé ògo fún yín, tẹ́ ẹ̀ lógo mọ́ bẹ́ẹ̀, tí ò sí nǹkan kan tó jáde láti, kò sí nǹkan rere kan tó jáde láti ọ̀dọ̀ yín bẹ̀ yẹn yàtọ̀ fún Chief Ìgbòho tó ń polongo yín. Tẹ́ wá ní ẹni yẹn àfi lákòókú, nítorí ó ní kí Fúlàní má wàá pa àwọn ìran ọmọ Yorùbá mọ́, tó jẹ́ sí wípé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹmàdé, ọmọ Àtìbà, Fúlàní ni yín completely nínú ìwà, nínú ìṣe yẹn ti fi hàn. Ṣebí nítorí Ìgbòho ní kí Fúlàní má pa wá mọ́, òun lẹ ṣe dì pápá. As a matter of fact, ó wà lára ọ̀tẹ̀ ogun tí Aláàfin Ọ̀wọ́adé ń gbé bọ̀ Torí ọmọ Adéyẹmọ, bí Aláàfin Ọ̀wọ́adé ṣe ń bọ̀ lórí àpèrè ló ti mú ogun àtọ̀tẹ̀ ọmọ Adéyẹmọ sínú. Bẹ́ẹ̀ ni àṣírí no eat and no peace today, torí pé ọmọ Adéyẹmọ ní kí Fúlàní má pa ọmọ Yorùbá mọ́. Ẹ ní kí ló wá kàn bẹ́ẹ̀? Ẹ nígbà tó jẹ́ pé family ni wọ́n, family wọn ni apá kan ẹfun, apá kan osùn, and they are more loyal to the Fulani than the Yorùbás. Àwọn náà ń believe pé wọ́n fẹ́ conquer gbogbo àwa káàárọ̀ òjíire fún Yorùbá land. Àwa wí tán, wọ́n ní ẹ̀ kì í ṣe supreme head of Yorùbá. Ẹ̀ wá ń bínú. Báwo ni Aláàfin Ọ̀wọ́adé, báwo lẹ ṣe máa jẹ supreme head of Yorùbá land? Kò lè ṣeé ṣe. Abẹ́ ti gbàgbé pé àìyàn Aláàfin ilẹ̀ lọ́ta ìran ọmọ káàárọ̀ òjíire tẹ̀tà wá lẹ́rú ní ìgbà ayé tó ń ta ẹrú, tẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní, tẹ́ ẹ̀ ń ta ìran káàárọ̀ òjíire tẹ̀tà wá lẹ́rú. Ẹ ti gbàgbé òwò ẹrú tí wọ́n ń ṣe nígbà náà. Aláàfin ni the best olówó ẹrú tó sì lóyà tó ń kó wa lọ tà fún Bìrìtìkó. Ṣe bí àjọṣepọ̀ ìyẹn nínú àwọn Bìrìtìkó ṣe dùn tí wọ́n ṣe sọ wípé ẹ̀yin Aláàfin, wọ́n fi yín jẹ olórí ọba ilẹ̀ Yorùbá, torí pé ẹ̀yin lẹ̀ ń ta ẹrú jù, tẹ́ta gbogbo wa dànù. Ókè o, ẹ ti wá ṣe gbogbo ìyẹn nìyẹn. Aláàfin Ọ̀wọ́adé Túndé gbàrà tán máa ṣe coronation tán máa kúrò sọ́tà ọ̀dọ̀ sọ́tà náà lọ, torí ẹ lè rí wa tà mọ́ fún Bìrìtìkó, ojú ti là. Ẹ wá wo wípé àná bólíkẹ́ tó wá tà sí ọ̀dọ̀ àwọn ọmọ Fúlàní lẹ fẹ́ kó gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire lẹ tó fẹ́ lọ tà wá fún ọ̀ọ̀. Ṣé ẹ rò pé àgbọ̀mọ́ tinú wa ni? Ojú rẹ̀ ìran la fi ń wò gbogbo ọ̀rọ̀ kan náà fẹnu sọ. Ìjọ ìrìn yín lọ sí sọ́tànà sọ́dọ̀ sọ́tànà Sókótó láì kí ọba kankan nílẹ̀ Yorùbá. Ẹ ti jẹ́ ká mọ̀ pọ́mọ Fúlàní ni yín náà, ibẹ̀ lẹ́dẹ̀ ló yà sí. Àwa wá lajú wa kalẹ̀, àjẹkẹ́ wá kó wa lẹ́rú. Bí àwọn Aláàfin àná ṣe tà wá lẹ́rú fún àwọn Bìrìtìkó, ẹ̀yìn á tún wá tà wá lẹ́rú fún àwọn Fúlàní láyé. Ẹ wá lẹ́yìn olórí ọba. Daddy jàre, kábíyèsí mi Aláàfin Ọ̀wọ́adé, ẹ wá gbọ́ ibi tí agbára yín, supremacy yín tó mọ. Ọ̀yọ́ town, Awẹ́, Akínmọ̀rìn, ṣe mọ̀ pé family yín Fúlàní wọ́n ti wà ń bẹ̀, àwọn náà dominate ibẹ̀. Ìlọ́ra, Pápá, Tèdè, Sábẹ àtàwọn ìlú pójópójókó tá àgbórúkọ wọn mọ́, àwọn ibi tẹ́ ẹ jẹ́ supremacy sí nìyẹn o. Ṣé ẹ gbọ́? Àwọn Bìrìtìkó náà kọ́ ọ tán là ó nínú treaty tẹ́ sọ ọ tẹ́ ní kíní o. Àwọn Bìrìtìkó ló kọ́ síbẹ̀ o. Òun ni wọ́n ti wá jáde yẹn o. Àwọn Bìrìtìkó ló kọ́ síbẹ̀. Ibi tẹ́ ẹ bá títọ́ fún yín láṣẹ tẹ́ ẹ jó lórí wọn sí nìyẹn. Ṣe eré Èkìtì ń bẹ̀? Ṣe eré Oǹdó ń bẹ̀? Ṣe eré Lagos State ń bẹ̀? Ṣe eré Ọ̀ṣun ń bẹ̀? Ṣe eré Ògùn ń bẹ̀? Kí wàá ní kílódé tọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ̀ fi gbogbo ọjọ́ tẹ́ ẹ̀ ń jọra yín mọ́lẹ̀ bí ọ̀pọ̀lọ́? Báà ní Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀ wá ṣe rí ọ̀wá la fi rúbọ media yín Amẹ́ríkà. Ó dẹ̀ pé ìkan tó yóò ṣẹlẹ̀ kò yé yín dáadáa. Ọ̀tẹ̀ tẹ́ ẹ gbé wá sórí àpèrè kò jẹ́ kẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kẹ́ rí, kò jẹ́ kẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kẹ́ gbọ́. Ṣe rí media yín ọ̀wá la fi rúbọ l'Amẹ́ríkà? Family Gbádégẹṣin ni tí ò sì fi bò. Ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tí Gbádégẹṣin jẹ́. Bẹ́ẹ̀ ṣe máa fẹ̀dọ̀ lórí òróró lórí àpèrè yẹn làwa náà dúró dé, torí family Gbádégẹṣin ọ̀wá la fi rúbọ tẹ́ẹ̀yàn ní media, ojoojúmọ́ ló máa máa ṣẹ́ṣọ́ ìbànújẹ́, àìnísinmi, ìfòòró, ẹ̀sín, àbùkù forí àpèrè yín í títí. Bẹ́ẹ̀ ni ẹ lọ bèrè lọ́wọ́ àwọn family Aláàfin àná Adéyẹmí. Wọ́n padà lé kúrò ní palace pọ́n gbọ́dọ̀ rí ṣáàdù ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó mú palace Aláàfin àná Adéyẹmí, àfi gbùrù ló mú orógùn ríro ni. Òun ló máa lọ bá àwọn láàárín àwọn ìyàwó àwọn olórí Aláàfin àná. Ó mú àárín wọn, ó bá gbọ́ ti ìyàwó, á sọ fún ìyálé, ó bá gbọ́ ti ìyálé, á sọ fún ìyàwó. Ló bá dàrin wọn rú, ó di gbìrì, ó gbé case, ó dọ̀dọ̀ ìyá ewé. Ló bá tún lọ rojọ́ ààfin, ló lọ gbé fún ìyẹ̀wé. Ìyẹ̀wé ẹni ẹlẹ́ni náà bá bọ́ síta, náà bá ṣe ṣó ohun tí ìyẹ̀wé sọ, ló bá tún gbé, ó tún lọ sọ fún olórí. Bó ṣe mú gbogbo ẹ̀ tó dàrú ni wọ́n lè dànù. After so many years, ẹ̀bẹ̀ ló pọ̀ jù kó tó tún lè wọ ààfin yẹn, kó tó di pé bàbá wàjà. Báyé tí wọ́n ṣe rí nìyẹn. Aṣọ iyì tó wà lára yín làwọn fẹ́ bọ̀. Àwọn wà loyal family Gbádégẹṣin, kó má loyal sí family tiẹ̀, ẹ̀yin ló máa wá loyal sí. Ẹ rò wípé ìjà yín ló ń jà. Bó ṣe máa lé yín kúrò ńbẹ̀ tí Gbádégẹṣin máa take over, òun ló ń wá. Ẹ tí ì mọ nǹkan kan ṣẹlẹ̀ láìkì ọ̀tẹ̀ ní Aláàfin Ọ̀wọ́adé. Wọ́n lójú yín bẹ́ná ṣaraṣara. Bàbá, mo ní èé, kí ló dé? Wọ́n ní ojú yín le kókó. Èé, mo lójú pọ́n kókó, má fọ ọ̀rọ̀ fi mọ́ lakalaka yín mọ́nu. Kí ló dé?
Bá mi Aláàfin Ọ̀wádé, wọ́n lójú yín bẹ́ná ṣaraṣara. Mo ní wàlẹ́ ojú yín tó ń bẹ́ná tó le koko, kò light cigarette débi tó máa boil beans, débi tó máa boil yam. Ẹni tó bá fóúnjẹ sórí table èèyàn lèèyàn páyà ẹ̀ àbẹ́yàn ọmọ yí ẹ̀ta wá sí ni. Ọba tó bá mú development bá ilẹ̀ káàárọ̀ òjíire, tó ní ìfẹ́ ìran káàárọ̀ òjíire, òun làwa mọ̀, òun láàmọ̀ mọ̀ lọ́ba, àwọn ló sì máa praise. Èmi nìkan treaty kan, ìkíní kan níbi kan pé kíní kan, ẹ jẹ́ tètè máa lọ sí British, kẹ́ lọ sí UK, kẹ́ lọ máa pàṣẹ bẹ́ẹ̀. Ẹ lè jẹ́ olórí ọba ilẹ̀ káàárọ̀ òjíire. Ìran Aláàfin ló tà wá sẹ́rú. Ìgbà tẹ́yìn náà dé, ẹ ti lọ mú loyalty yín lọ sọ́dọ̀ Sultan, ẹ tún fẹ́ tà wá fún Fúlàní láyé àgbà àgbà yín as our supremacy head níbi tá a bá dé. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀gbà fún wọn, ẹ pẹ̀lẹ́ o, ẹ padà lọ ṣẹrú lábẹ́ Sultan, ìran Fúlàní àti gbódégbó yín. Ẹ bá dẹ̀ rí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ àárín ibi tá à ń sọ Ọ̀yà Kímọ̀rin pápá tẹ́dẹ́ Ọ̀yọ́ tàn, apá kan ẹ̀sùn, apá kan oṣù ni, kò sí complete Yorùbá ń bẹ. Ló bá tán, kí wàá là ń bá kiri? Ẹ fọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀, òun kọ́ ló já búrẹ́dì yín gbà. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti kọ́ lọ́mọ àwádẹ́ ti adopt ẹ̀. Ọmọ Adéyẹmọ, ọmọ Èkìtì, ọmọ Oǹdó, ọmọ Lagos, ọmọ Kwara, ọmọ Ògùn ní, kì í ṣọmọ Ọ̀yọ́ mọ́. Ẹ sinmi kẹyẹ pariwo kiri títì. Àwọn ọ̀wá làfirun bo yín, àwọn tí wọ́n ń ṣọ̀nà bó ṣe máa tán máa tàn tán máa ṣe tàn yàn pa, tẹ́ wọ́n á lu ẹ̀mí ẹni tá lù nílùú bàrà tá já síkú torí wọ́n fẹ́ joyè ní Ọ̀yọ́túnjí. Mo tún tún sọ, ìwọ ọ̀wá la fírun bò, ìwọ ló dá òwò ilẹ̀, ìwọ la máa fi kó fàì. Ó dẹ̀ pé ò tí ì gbọ́n bí kankan, òun ló ti gbọ́ yẹn. Gbogbo ọmọ káàárọ̀ òjíire àti ṣe meeting, ìwọ la máa fi kófá tó wà nílẹ̀. Tó bá jẹ́ pé o understand nǹkan tó wà nílẹ̀ fún ẹ, ojoojúmọ́ ni wàá máa ṣe fídíò, wàá máa rawọ́ ẹ̀bẹ̀ fún everybody. Sórí gbogbo ẹni tó ń lé yẹn, o ò tí ì mọ bó ṣe ń lọ. Nígbà tó bá débẹ̀ gangan gangan, wàá lóde gbọ́ owó rò péré ni. Orúkọ tèmi ò yí padà, Yé Dára Kò wé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share video, má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, má sì gbàgbé láti bá mi ṣe kí ni, drop comment ẹ̀. Ire o.